BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àgbẹ̀ ló laró, àlùkò náà ló lòsùn, ìran lékelèké báyìí gan-an ló kúkú ní ṣẹ́ṣẹ́ fún o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo ibi tẹ́tẹ́ láǹfààní láti máa wà kedere. Ha lórí ètò wa náà látúkalẹ̀ sí báyìí o, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Ó dá abala àkọ́kọ́ níbi tí a ti máa ń mú ìròyìn ẹ̀wọ̀n kókó lè tó wà nínú ìròyìn wá fún yín kà gan la wà báyìí o. Ṣe mọ̀ wípé ká múra gbá taragbá, ká múra gbà taragbà, ká wá fọwọ́ ẹ̀wọ́, ohun gan ló ń jẹ́ kọ́wọ́ mọ́ o. Láàárọ̀ tòní, ká tó bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn ọ̀hún kà wá fún yín gan, ló jẹ́ wípé yóò wù wá kó jẹ́ wípé ẹ bẹ̀rẹ̀ sí ní máa fọ́lọ̀ wá lórí gbogbo àwọn òpó wa gbogbo, látòrí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí rẹ̀, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o, ìyẹn gan lórí YouTube. Bákan náà lórí ti Facebook, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ láìkí òun náà, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ tún wá fèròǹgbà yín síbẹ̀ o. Bákan náà lórí ti Instagram wọn kọ́, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ láìkí òun náà, ẹ ṣíẹ̀ rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Bákan náà kọ́, ẹ tún má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, léyìí tó jẹ́ wípé ẹ láǹfààní láti tẹ̀ ẹ́ sórí aago yín kéde tún pè wá, ẹ máa rí pé àwa gan ní aago ọ̀hún yóò máa dún gangan lọ́dọ̀ tirẹ̀, tẹ́sí máa láǹfààní láti bá a sọ̀rọ̀ fún ìpolówó ọjà. Ẹ wò ó, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tá a mú wá fún yín gan láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹgbẹ́ Afẹ́nifẹ́re mà ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n pariwo tó, wọ́n káwọ́ lórí, wọ́n sọ̀rọ̀ síta ní gan. Wọ́n pé wọ́n sọ̀rọ̀ sí ààrẹ Muhammadu Buhari o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí mà ní. Kí ni wọ́n sọ gan-an? Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ láǹfààní láti mọ̀ láàárọ̀ tòní. Bákan náà tún rèé nínú ìròyìn míì tá a tún máa láǹfààní láti kà fún yín tẹ́ ò sì tún máa gbọ́ dáadáa. Òun ló sọ wípé àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin kékeré lẹ́yìn tó kéré jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n máa ti sọ̀rọ̀ báyìí o, kọ̀mínú nàka àléébù sí iléeṣẹ́ ààrẹ lẹ́yìn tó ń rí sí owó nílẹ̀ yìí. Wọ́n pé áá, báwo gan-an lẹ́yìn ṣe ń ṣòwò, báwo gan-an lẹ́yìn ṣe ń ṣe àkọọ́lẹ̀ tìyín o? Ẹ wò kúlẹ̀kúlẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú wàhálà ọ̀hún àtohun tó sọ gan lẹ́ ò láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní. Bákan náà àtúmọ̀ròyìn míì wá fún yín wípé ṣe mọ ọmọ nì, ìyẹn ọmọ El-Rufai, lẹ́yìn tó máa ń sọ̀rọ̀ bó ṣe wù ú àti nígbà bó bá ti wù ú, ó mà tó ti sọ̀rọ̀ míì báyìí o. Wọ́n pé kódà níṣe ni àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bu àánú àtẹ́lù sọ̀rọ̀ burúkú gba ọ̀rọ̀ wo gan-an ló san gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ ò láǹfààní láti gbọ́ lórí ètò wa ìyẹn Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ tòní. Bákan náà tún rèé, a tún mú ìròyìn míì wá fún yín tẹ́tù máa láǹfààní láti gbọ́ yékéyéké lẹ́yìn tó ń sọ wípé mínísítà fọ́rọ̀ ìṣúná mà ti sọ̀rọ̀ báyìí o, níbi tó ti ń sọ wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má fi wé orílẹ̀-èdè South Africa o. Bẹ́ẹ̀ sì rèé, ó tún pé àwọn tó fẹ́ yáwó ha gbèsè wá ń yílu gbèsè. Ẹ wò ó, nínú ìròyìn míì tẹ́tù máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ẹgbẹ́ Ohanaeze mà ti sọ̀rọ̀ nàka àlébù sáwọn ẹgbẹ́ Arewa wípé ẹ lọ jókòó sinmi ara yín jẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ epo fún Tòǹbòlò. Bákan náà ìròyìn míì tẹ́tù máa láǹfààní láti máa gbọ́, òun ló ń sọ wípé ọlọ́pàá kan Ni ọmọdébìnrin kan mà ti náwó sí báyìí o, tó sì ti nàka sí wípé níṣe ni ó bá òun pẹ̀lú ọ̀rẹ́ òun kan ṣe yùnkẹ́yùnkẹ́. Ẹ wò ó, gbogbo ẹ̀ ìròyìn yìí lè tàmú wá fún yín àtàwọn míì lè máa láǹfààní láti máa gbọ́ yékéyéké láàárọ̀ tòní. Bàbá lọ sókè lọ́hùn náà, tá a bá dé padà, gbogbo ẹ̀ lè máa gbọ́. Ó yá.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń mọ́ròyìn kà fún yín gan lórí sàn án òun gan láwàyè o. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi, èmi gan lólóòtú yín fún ètò tòní láàárọ̀ tòní. Ó dà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ léyìí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní. Jìbẹ́ kúmọ̀ wípé òkèlè àkọ́bù ìyẹn kì í máa ń ráwọn ọbẹ̀ o. Ó dà, nínú ìròyìn àkọ́kọ́ léyìí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló ń sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́mọ àti bínú báyìí sọ̀rọ̀ síta wípé báwo ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ṣe máa mẹ́hẹ̀ nílẹ̀ yìí o. Wọ́n pé bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọn yóò ti ṣe máa ṣọ́ àwọn ẹnubodè nílẹ̀ wa sílẹ̀, tó jẹ́ wípé wọ́n sì fi àwọn ẹnubodè ọ̀hún sílẹ̀ láì ṣọ́, òun gan ló fà á o tó fi jẹ́ wípé àwọn àtìláàwí yìí, ìyẹn àwọn agbébọn agbésùmọ̀mí, ni wọ́n fi ń ráyè wọ orílẹ̀-èdè wa Nàìjíríà wá. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí àgbẹ̀ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ̀rọ̀ jáde ní àná o láti ẹnu tí ń ṣe agbẹnusọ wọn àti akọ̀wé, ìyẹn arákùnrin Jàre Àjàyí, ni wọ́n sọ̀rọ̀ wípé bó tẹ̀ jẹ́ wípé ó kù ọdún kan péré kí ààrẹ Muhammadu Buhari lò lórí oyè kí ó sì gbé agbára sílẹ̀, ló ti jẹ́ wípé àfihàn tí ń ṣe àfihàn rẹ̀ wípé ààrẹ Buhari ọ̀hún gan ló ti kùnà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí ó gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn wípé àwọn gbọ́ nínú ọ̀rọ̀ kan lẹ́yìn tí ẹni tí ń ṣe ọ̀gágun nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Lucky Irabor, tí ó fi léde wípé níṣe ni àwọn ẹnubodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tó tó 130 sókè ló jẹ́ wípé wọ́n wà bẹ́ẹ̀ láìsí ẹni tí ń ṣọ́ wọn. Wọ́n ní pé èyí gan ló jẹ́ káwọn kọ́ àkóso ọ̀hún sì yà wọ́n lẹ́nu gidigidi gan wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, òun gan ni ìjọba yìí mú pẹ̀lú ọwọ́ ìyẹ̀bẹ́kẹ́ báyìí. Wọ́n tẹ̀wájú wípé kí ló lè ń bẹ̀ gan kí ààrẹ Muhammadu Buhari kò rí wípé ó mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí kò lè dáadáa. Wọ́n ní pé ní ìgbà tó wájú pé kò ní pẹ́ bẹ́ẹ̀ kò ní jìyàn nà kí ààrẹ ọ̀hún kó fi ipò sílẹ̀ gan ló wá jẹ́ wípé ààrẹ ọ̀hún ti ṣetán láti wá wá àwọn ọ̀nà míì, ìyẹn àwọn ọ̀nà tó yẹ pé ọ̀nà tó yẹ pé èyí tó yẹ pé ó pegedé jù láti rí wípé ó gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí o. Wọ́n ní pé láti ọjọ́ yìí wá, ìyẹn ọdún bíi 7 sẹ́yìn, ló jẹ́ pé ààrẹ ọ̀hún ti kọ̀ láti gbé àwọn ìgbésẹ̀ yìí o. Wọ́n wá tẹ̀wájú wípé kí ni kí àwọn ṣe sórí ọ̀rọ̀ yìí báyìí, wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ẹ̀mí nù ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí ni ó ti jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ò kàn wọ́n, bẹ́ẹ̀ sì rí ìjọba àpapọ̀ náà ti kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tí ó yẹ. Wọ́n ní pé lábẹ́ ìjọba ti Goodluck Jonathan ló jẹ́ pé wàhálà tó ọ̀hún kò lọ sókè tó tó báyìí o, ṣùgbọ́n lábẹ́ ààrẹ Buhari, wàhálà ọ̀hún níṣe ni ó ń pọ̀ sí i. Wọ́n pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ẹ̀rọ ìgbàlódé láti rí wípé wọ́n gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí gan ló ṣe pàtàkì, ṣùgbọ́n ló jẹ́ wípé ó ti pẹ́ jù kí ààrẹ ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ náà síta. Nínú ìròyìn míì lẹ́yìn tá a tún mú wá fún yín láàárọ̀ tòní, òun ló ń sọ wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n mà ti sọ̀rọ̀ síta báyìí, léyìí tó jẹ́ wípé wọ́n tún bínú gan-an ni látàrí bí ilé iṣẹ́ léyìí tó ń rí sí owó Títọ́jú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, iléeṣẹ́ tí à ń pè ní Accountant General, ni wọ́n ti sọ̀rọ̀ síta báyìí wípé kí ló fà á gan tí iléeṣẹ́ ọ̀hún sì fà sẹ́yìn nípa kíkọ àkọsílẹ̀ lórí àwọn owó èyí tó ń jáde o. Ẹnìkan tí a mọ̀ sí olórí ikọ̀ kan lẹ́yìn tí ó ń rí sí owó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kéré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí a mọ̀ sí James Faleke, òun ló sọ̀rọ̀ ọ̀hún jáde tó sì bínú gidigidi gan ni sí ẹni tí ó jẹ́ adarí tó sì tún jẹ́ akọ̀wé tòun ti akọ̀wé owó ní ilé iṣẹ́ lẹ́yìn tó ń rí sí owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé kí ló fà á gan lè tó jẹ́ wípé níṣe ni ó wá síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún pẹ̀lú àwọn bébà o. Ó ní pé yẹ kí ó wá pẹ̀lú ẹ̀rọ kọ̀ǹpútà, ìyẹn ẹ̀rọ ayárabíàṣá ni, láti rí wípé ó ń dáhùn sí ìbéèrè lẹ́yìn tí àwọn ń bi wọ́n. Ó tẹ̀wájú wípé èyí túmọ̀ sí gan wípé iléeṣẹ́ ọ̀hún ni ó jẹ́ wípé wọ́n sì fà sẹ́yìn lórí ohun tó ní ṣe pẹ̀lú kíkọ owó sílẹ̀ o. Ẹnìkan tí a mọ̀ sí Mohammed Salah lóhùn, òun gan ló jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fọ́wọ́n tó ní ṣe pẹ̀lú owó ní iléeṣẹ́ ọ̀hún. Àgbọ́ wípé Mohammed Salah ọ̀hún gan ló jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ló ń tako èyí tí yẹ pé àwọn míì ń sọ. Àgbọ́ wípé iléeṣẹ́ kan tí a mọ̀ sí Federal Road Safety Corps, ìyẹn iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí ti ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun gan ló sọ wípé àwọn kó owó tó tó owó lẹ́yìn tó jẹ́ wípé owó ọ̀hún pọ̀ púpọ̀ fún iléeṣẹ́ náà, wípé ìyẹn ₦1.5 billion fún iléeṣẹ́ èyí tó ń kówó ọ̀hún. Ṣùgbọ́n tó jẹ́ wípé arákùnrin Sálà náà sọ wípé ₦27 million òun ni àwọn rí, lè jẹ́ pé ó sì tako ara wọn. Ìròyìn wá fi àfihàn ẹ̀ wípé Fálékè ọ̀hún bínúbínú gidi gan ni, tó sì sọ wípé gbogbo àwọn pépà lẹ́yìn tó kó wá yìí gan ló ń tako ohun tí ẹnìkejì ń sọ. Ó wá tẹ̀wájú wípé yóò dáa kí iléeṣẹ́ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní wá ojúṣe sí ọ̀rọ̀ náà, ìyẹn ojútùú, láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lo ẹ̀rọ ìgbàlódé fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, lè jẹ́ pé ẹ̀yin náà ní àǹfààní láti gbọ́ sí nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Bákan náà, nínú ìròyìn míì tẹ́tí máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí, òun ló ń sọ wípé ọmọ El-Rufai máa tuntun sọ̀rọ̀ míì síta ò, níbi tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà náà máa ti sọ̀rọ̀ sí padà. Àgbọ́ wípé ọmọ El-Rufai ọ̀hún òun ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, wípé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, rí wípé wọ́n yọ àwọn tó jẹ́ àjọ ASUU ọ̀hún, wọ́n sì gbàgbára lọ́wọ́ wọn. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná wípé àjọ ASUU ọ̀hún ló jẹ́ àjọ tí ò nítumọ̀, bẹ́ẹ̀ sì rèé torí wọn ò pé, tó yẹ wípé ó yẹ kán fagilé wọn, bẹ́ẹ̀ sì rèé kán yọ wọ́n níṣẹ́ àwọn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa dá lóhùn. Àgbọ́ wípé nínú ìròyìn ọ̀hún wípé ará ẹnìkan tó jẹ́ Olúwaṣeun Adéwọlé, òun náà sọ̀rọ̀ síta tó ń pe ọmọ El-Rufai ọ̀hún ní òpònú ayírádà, tó sì ń sọ fún wípé níṣe ni orí rẹ̀ kò pé, wípé òun gan ló yẹ kí ó gbẹnu dákẹ́, bẹ́ẹ̀ sì rèé kí ó sọ ìgbà tirẹ̀. Ẹlòmíín sọ wípé ṣèbí òun gan fún àtúnjẹ́ ọmọ El-Rufai náà kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ìdí gan tó fún wa ń yọnu sí ọ̀rọ̀ náà? Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń sọ wípé ọmọ El-Rufai ti sọ̀rọ̀ sí àwọn tó jùlọ, bẹ́ẹ̀ ó sì sọ̀rọ̀ sí àwọn tó tóbi lọ́mọ wípé níṣe ni kọ́gbẹ́nu, wípé orí wọn ò pé, bẹ́ẹ̀ sì rèé kí ìjọba yọ wọ́n nípò kó sì gbégi lé wọn láti máa rí pé wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ìròyìn míì, ẹni tí ń ṣe mínísítà fún ọ̀rọ̀ ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ fún ọmọ Nàìjíríà láti kọ̀ kí wọ́n láti máa rí wípé wọn kò máa fi orílẹ̀‐èdè Nàìjíríà máa wé ti South Africa o. Ẹnìkan tí a mọ̀ sí Zainab Ahmed, òun náà ló sọ̀rọ̀ náà léde báyìí o, wípé kí àwọn ọmọ Nàìjíríà dẹ́kun láti máa fi orílẹ̀-èdè Nàìjíríà máa wé ti South Africa, látàrí wípé kí ni, wípé owó orí Nàìjíríà kò tó èyí tí South Africa ń rí, wípé kódà kódà àwọn ọmọ Nàìjíríà ní orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń figagbága pẹ̀lú orílẹ̀-èdè Sudan ni o. Ó ní pé ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó fi léde ní àná wípé ṣe orílẹ̀-èdè South Africa ló jẹ́ wípé owó orí wọn léè tó yẹ pé wọ́n rí ó pọ̀ jọjọ, bẹ́ẹ̀ sì rí owó orí ọ̀hún òun ló fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀-èdè náà, wípé ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà owó orí wa kò tó nǹkan kan, bẹ́ẹ̀ sì rí ti orílẹ̀-èdè Sudan gan tí a tún fẹ́ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọ́n ló jẹ́ pé àwọn náà owó wọn ti ń lọ sókè púpọ̀ sí o. Ó wá tẹ̀wájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ti tán báyìí láti yá owó èyí tó tó ₦11 trillion láti rí wípé wọ́n ti fi ṣe àwọn nǹkan míì lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó ní pé owó yìí gan ló jẹ́ wípé àwọn máa ń kọ́ yẹ́wọ́ kan tá à ń pè ní 9.32 Trillion naira, káwọn tó yá owó míì tó ń pè ní ₦7.4 trillion àtowó míì míì lórílẹ̀‐èdè yìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ gbèsè òun ni wọ́n kọ sílẹ̀ o kí ọdún 2023 kó tó dé. Nínú ìwé ìròyìn yẹn, ẹ láǹfààní láti wo àwọn gbèsè pẹ̀lú àwọn owó èyí tó fẹ́ yá nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Nínú ìròyìn míì tí ẹ tún máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní, wọn ló sọ wípé àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí ẹgbẹ́ Arẹwà, wọn ló ti sọ̀rọ̀ báyìí o. Àwọn ni ó jẹ́ wípé ẹgbẹ́ Ohanaeze ti sọ̀rọ̀ takò wọ́n báyìí látàrí bí ẹgbẹ́ Arẹwà ọ̀hún ti ṣe bọ́ta sọ wípé àwọn kò fẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe gbé iṣẹ́, ìyẹn iṣẹ́ ṣíṣọ́ ẹbodè ẹnu àwọn ẹnu ìloro àti àwọn ọ̀pá epo fún ẹnìkan tí a mọ̀ sí Tòǹbòlò. Ẹgbẹ́ Ohanaeze náà lẹ́yìn tó dàgbà jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti wá sọ̀rọ̀ báyìí wípé kò yẹ kí ẹgbẹ́ Arẹwà ọ̀hún kí wọ́n tiẹ̀ bọ́ta rárá kó sọ wípé àwọn ń ṣe ìfẹ̀hónúhàn, wípé yẹ kó tọwọ́ bo, kó fi ọwọ́ kó sì fi bo ojú wọn ni pẹ̀lú irúfẹ́ ìgbésẹ̀ léyìí tó gbìyànjú. Ó ní pé ta ni ẹgbẹ́ Arẹwà ní ẹgbẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè yìí? Ó ní pé ṣó yẹ kí àwọn tó jẹ́ ìjọba àpapọ̀ kó gbéṣẹ́ ọ̀hún lọ fún àwọn tó jẹ́ òyìnbó ni, àbí àwọn gan lẹ́ẹ̀kọ́ gbé fún? Ó ní pé ẹni tó ẹ̀kọ́ gbé fún gan ló ti gbé fún àwọn ẹgbẹ́ ọ̀hún, ìyẹn ẹgbẹ́ Ohanaeze. Wá ní pé yóò dáa kí ẹgbẹ́ Arẹwà ọ̀hún tí ìyá lọ tọwọ́ wọn baṣọ kó di pé nǹkan ọ̀hún ó pẹ́ fún wọn. Wọ́n tẹ̀wájú wípé yóò dáa kó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ ṣe ọ̀kan, bẹ́ẹ̀ sì rí kó sì rí wípé wọ́n sọ owó àgbéjẹmọ́wọ́. Wọ́n tẹ̀wájú wípé ẹni tí wọ́n gbéṣẹ́ ọ̀hún fún gan-an ló tọ́. Ẹ wo ìròyìn yẹn kò púpọ̀ púpọ̀ tẹ́tún láǹfààní láti kà nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní. Ohun ló jẹ́ wípé ìròyìn tó ní ṣe pẹ̀lú yùnkẹ́yùnkẹ́ òun ló wà lọ́wọ́ tèmi láàárọ̀ tòní, léyìí tó ń sọ wípé ọlọ́pàá kan ni wọ́n ti nawọ́ àléébù sí báyìí o, wípé níṣe ni ó bá ọmọdébìnrin kan àti ọ̀rẹ́ rẹ̀ léyìí tí ò ju ọmọ ọdún 17 ṣe yùnkẹ́yùnkẹ́ lọ. A gbọ́ wípé ọmọdébìnrin ọ̀hún ni ó ti nàka sí ọlọ́pàá kan léyìí tó jẹ́ orúkọ rẹ̀ ń jẹ́ Saliu Kazeem, wípé níṣe ni ó bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú tipátipá ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé Kazeem ọ̀hún gan-an ni ó ṣàdédé mú arábìnrin ọ̀hún ní oṣù kẹta ọdún yìí, tó sì sọ fún wípé ìwọ gan-an òun fẹ́ bá ṣe yùnkẹ́yùnkẹ́. Wọ́n ní wípé kó tó di pé wàhálà ọ̀hún ṣẹ̀, wọ́n nípa arábìnrin ọ̀hún wá iṣẹ́ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀, tó sì jẹ́ wípé Kazeem ọ̀hún wá padà wá fún ní ohun tó ń pè ní ẹ̀rọ ATM machine rẹ̀ láti lọ́ọ́ fi gba owó. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn, Kazeem ọ̀hún sọ wípé níṣe ni ọmọdébìnrin ọ̀hún ti gba owó òun púpọ̀ púpọ̀, tó sì pé àwọn ọlọ́pàá ẹgbẹ́ rẹ̀ léyìí tó jẹ́ wípé wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa yà wọ́n, ìyẹn pẹ̀lú ní fọ́nrán léyìí tó jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn ó bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ ní ọ̀nà tí ò tọ́. Àwa gbọ́ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn láti ẹni tí ń ṣe agbẹnusọ iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Grace Iringe Koko, ni ó ti sọ̀rọ̀ báyìí wípé wọ́n ti pe ọlọ́pàá ọ̀hún pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn láti rí wípé wọ́n wá sí iléeṣẹ́ ọlọ́pàá náà láti wá ṣàlàyé ti ẹnu tiwọn. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ìròyìn ètò àmúwá fún yín, ìyẹn ní orí ti ètò wa Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ tòní. Tá bá lọ sókè lọ́hùn náà, tá bá padà dé, a máa yànnà àwọn ìròyìn yẹn fún yín gangan lónìí sàn.
Èmi ni wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa yànnà àwọn ìròyìn èyí tá a ti kà fún yín, òun náà la wà yìí o. Ó dáa, ká tó bẹ̀rẹ̀ sí ní máa yànnà àwọn ìròyìn lẹ́yọ̀kan òṣọ́kà.
Ẹ máa fẹ́ kí ẹ gbìyànjú láti lọ sórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ pín fún ẹlòmíì, ẹ fèròǹgbà yín olóhùn lórí ohun tẹ́ ẹ rò lórí ètò wa lẹ́yìn tá à ń ṣe lọ́lọ́kan òjọ̀kan, ẹ fi síbẹ̀. Ẹ tún láǹfààní láti rí wípé ẹ subscribe sórí òpó wa, bẹ́ẹ̀ sì rẹ́ rí wípé ẹ tẹ notification bell láti máa rí pé ẹ ń rí gbogbo àwọn ètò wa gbogbo lẹ́yìn tá à ń ṣe. Ẹ tẹ option all lórí aago notification bell yẹn. Ẹ má gbàgbé lórí ti Facebook wa náà láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ like òun náà, ẹ fèròǹgbà yín síbẹ̀ o, ẹ wá pín fáwọn ẹlòmíì torí pé kò ní da kẹ́yìn nìkan máa dájẹ́. Bákan náà lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà o, ẹ share rẹ̀ bákan náà, kẹ́ sì fi èròǹgbà yín síbẹ̀. Ẹ wò, àmọ̀rírì yín o, àmọ̀rírì yín dáadáa. Ó dáa, ẹ wò, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní máa yànnà àwọn ìròyìn ètò àmúwá fún yín láàárọ̀ tòní. Ìròyìn àkọ́kọ́ léyìí tá a kọ́kọ́ kà fún yín ló ń sọ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ẹnu ìlérò wa nílẹ̀ Nàìjíríà ti ṣe ń jò. Tó bá ní pé ẹnu ìlérò ń jò, ó túmọ̀ sí wípé kò sí ẹnikẹ́ni, kò sí ẹ̀ṣọ́ aláàbò kankan níbẹ̀ láti rí i pé wọ́n dúró síbẹ̀ digbí láti pèsè ètò ààbò níbẹ̀. Wọ́n pé kéré jù àwọn ẹnu ìlérò léyìí tó tó 137, ìyẹn 130 díẹ̀ níye. Òun ló jẹ́ wípé àwọn ẹnu ìlérò yìí kò sí ẹnikẹ́ni tó ń ṣọ́bẹ̀ níbẹ̀. Èyí gan ló wá ń fún àwọn tó jẹ́ àtìláàwí agbésùnmọ̀mí láǹfààní láti máa wọlé sórílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣé mọ̀ wípé ẹni tó kọ́ fọ̀rọ̀ yìí léde òun náà ni Lucky Irabor. Ìgbà tó tún wá sọ̀rọ̀ ọ̀hún tó ní pé ìjọba àpapọ̀ ti ń ronú láti bẹ̀rẹ̀ sí ní máa lo ọ̀nà ìgbàlódé láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe kíni, wọ́n ń ṣọ́ àwọn ẹnu ìlérò yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá ń sọ̀rọ̀ wípé láti ọdún bíi 7 sẹ́yìn wọn ò ronú ọ̀nà ìgbàlódé ọ̀hún. Láti ọdún bíi 7 sẹ́yìn kò sí ẹnikẹ́ni tó ń ṣọ́nà ọ̀hún. Láti ọdún bíi 7 sẹ́yìn wọ́n fi kíní ọ̀hún lẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mọ̀. Àmọ́ àkókò yìí tí sáà yìí tí wọ́n sáà ààrẹ Buhari tí wọ́n ń tẹnu bepo lọ ló wá jẹ́ wípé ó wá pọn dandan fún wọn báyìí láti rí wípé wọ́n mú un tó ní ṣe pẹ̀lú ètò ààbò lọ́kùnkúndùn lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́ tán nílẹ̀ wa Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọ̀hún fúnra wọn wá ń kọminú hà pé ha àwọn atiláwì ti wọlé sí wa lára tán, kódà wọ́n ti wà nù gbó, wà nù ilé, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń bá wa gbé àti àlè sípò àwọn gan rèé. Ọ̀pọ̀lọpọ̀ ojúmọ́ gbàgbọ́ ìgbà ló ń jínigbé, ló ń pani, ló ń gbowó, ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ìgbà wọn kọ̀ ìdí lọ pẹ̀lú míì láì nídìí, láì lórí, láì nítumọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àwọn agbésùmọ̀mí nígbà mi gan láti gbà sínú iṣẹ́ káàmọ̀. Ẹlòmíì ni wọ́n ti gbọ́n tí wọ́n wà nínú iṣẹ́ ọlọ́pàá, tó ti wà nínú iṣẹ́ ológun, àádẹ́ mọ̀. Ẹlòmíì ti ní iléeṣẹ́ ààkú mọ̀ ipa agbésùmọ̀mí ni, torí pé wọn kò ní kọ́ sórí bẹ́ẹ̀, wọn ò ní sọ pé agbésùmọ̀mí làwọn. Ẹ rí pé ní ẹnujọ́ mẹ́ta yìí, iléeṣẹ́ ọlọ́pàá gan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa yọ àwọn ọlọ́pàá tó ń jẹ́ kàńdánù rẹ̀ sí pé àwọn gan ń fura sí àwọn ọlọ́pàá pẹ̀lú ìwà tó ń hù. Ìkankan náà pẹ̀lú iléeṣẹ́ ológun náà fura sí ọ̀wà táwọn ọmọ ológun náà ń hù lẹ́nujọ́ mẹ́ta yìí, ló jẹ́ pé wọ́n ń yọ wọ́n kò lẹ́nu iṣẹ́ tó bá ti hùwà kan tí ò dáa. Látàrí pé kí ni, a ò mọ ẹni tó jẹ́ agbésùmọ̀mí láàrin wa. Àǹfààní ti wà, àǹfààní ti ṣí sílẹ̀ gan fún àwọn tó jẹ́ àtìláàwí láti wọ orílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí wípé kí ni, bó tilẹ̀ jẹ́ pé ìjọba tún mọ̀, wọ́n tún sọ, síbẹ̀síbẹ̀ wọn ò wá nǹkan ṣe sí. Ohun tí àwọn Afẹ́nifẹ́re gan sọ rèé. Ijó ogun la fẹ́ ṣèyí dà? Ṣé ẹnu ẹnu la fẹ́ máa fi pèsè ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà? Ṣé ẹnu ẹnu la fẹ́ máa fi rí pé àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ wa yìí wọn ò kú mọ́? Àbí báyìí la ṣe máa wò lọ táwọn èèyàn ṣe máa kú lójoojúmọ́ láìṣẹ̀ láìrò? Báyìí la ṣe máa wò lọ tí nǹkan burúkú ṣe máa ṣẹlẹ̀ lọ? Bẹ́ẹ̀ sì rèé, àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn tó jẹ́ vigilante míì láwọn apá àbò míì nílẹ̀ wa, wọ́n ń bẹ̀rẹ̀ pé kí wọ́n fún àwọn láàyè àti àǹfààní láti máa lo ìbọn láti kojú àwọn àtìláàwí yìí. Síbẹ̀síbẹ̀ ìjọba kọ̀. Àmọ́ ojoojúmọ́ làwọn àtìláàwí tún wọlé wá bá wa. Wọ́n ń wọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún wọlé wá bá wa. Ní báyìí, àwọn àtìláàwí tá à ń sọ yìí, kò sẹ́ni tí wọ́n tiẹ̀ wá lè dojú ìbọn kọ. Kódà ọmọ kékeré, ìyẹn ọmọ tó ẹ̀ṣẹ̀ bí lè ní, wọ́n lè dojú ìbọn kan. Tó pé ẹni tó bá rò dáadáa, wọ́n dà pé àwọn tàwọn tá à ń sọ yìí, kó tó bọ́ síta rárá, wọ́n ti ń mú nǹkan kan, wọ́n ti gbé nǹkan kan lura.
Àbí kó jẹ́ pé wọn ò bí wọ́n jẹ́ èèyàn mọ́, bí a tẹ́ pé ìhùwàsí wọn, wọn ò wá ẹni tó ní ẹ̀jẹ̀ lára, wọn ò wá ẹni tó jẹ́ pé ẹ̀jẹ̀ ń rìn àbí ẹ̀jẹ̀ wà nínú ara wọn tẹ́jẹ̀ yẹn dẹ̀ ń ṣàn. Wọn ò wọ ọmọlúwàbí rárá. Tó pé kéèyàn dídá tó dẹ̀ gbé ìbọn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí máa yìn sókè sódò, kó jẹ́ ọmọ ènìyàn ẹgbẹ́ gbé, kó pa torí 1 million, 10 million, kó tún gbowó ọ̀hún. Síbẹ̀síbẹ̀ ìjọba wa kàn ń fẹnu sọ ni, wọn ò wá àkọsí sọ̀rọ̀ yìí. Mo ní jẹ́ kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà, ẹ wá lè máa bá báyìí lọ ohun ọdún 7, nǹkan ọ̀hún tó wá bú ẹ̀kẹ́ sí. Àwọn ọmọ yẹn gan ò mọ̀ nǹkan tó wọn kan fẹ́ ṣe. Wọ́n láti sọ̀rọ̀ jáde ní tìbínú tìbínú. Tẹ́ pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tèmi mọ̀, wọ́n sọ̀rọ̀ síta báyìí pé wọ́n sọ̀rọ̀ pé ẹ̀yin ṣe rí bí ààrẹ Buhari gan ló mẹ́nu bà kínní yìí, ẹ̀sìn lẹ́kẹ́ ti gbé ìgbésẹ̀. Kódà àwọn kẹ̀kẹ́ sọ fún wa, àwọn ẹ̀kẹ́ gbé ìgbésẹ̀ kẹ́ tó sọ fún wa. Àmọ́ kí la tún rí gbọ́, wọ́n ti mọ̀ pé táwọn bá sọ̀rọ̀ sí nǹkan kẹ́nikẹ́ni máa ṣe sí. Àfi Olódùmarè wá ṣàánú wa nílẹ̀ yìí. Ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ wípé àfi dandan gbọ̀n káwọn pín, tó yẹ pé ìlú yìí ti sú àwọn, dandan gbọ̀n káwọn máa lọ ń lọ tiwọn, tó yẹ pé ìgbà ìbáṣepọ̀ yìí kò fẹ́ dàbí ohun kan tó yẹ pé àwọn rí gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì mọ́. Kí ni ohun tó fà á? Látàrí ètò ààbò tó mẹ́hẹ, ẹni tó bá kàn ló mọ̀ o. Àwọn tó wà lókè òkun fẹ́ wálé, ṣùgbọ́n wọn ò lè wálé báyìí o. Ṣé èèyàn á níyàn kan tó wà tó ń bẹ lókè òkun sìn á ní kó máa bọ̀ nílé? Wọn ò gbé ń tọ̀hún dà. Tẹ́gbẹ́ tó bá wálé, òun gan mọ̀ pé má gba tọwọ́ òun á tún. Ẹni àwọn tó dé wà lókè òkun dẹ̀kẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́mọ̀ wàhálà tó ń ti dààmú tẹ̀ ń kú lójoojúmọ́. Ẹlòmíì ṣáláńgá lẹ́nu fọ́, ẹlòmíì nǹkan tẹ́lòmíì fọ́ ò ṣe é rí, ẹlòmíì àwọn àgbàlagbà ẹlòmíì ń dèdè fún lókè òkun bẹ̀. Tẹ́ pé iṣẹ́ ìdọ̀tí ẹlòmíì ń ṣe láti rí owó. Àwọn adébítán, àwọn agbésùnmọ̀mí kan tẹ́ pé àwọn iṣẹ́ kan jókòó, wọ́n mú nǹkan kan, wọ́n ń jayé lọ́wọ́ agbóńtàn wọ́n á gbowó ọwọ́ ẹ̀. Ká má rí o. Bí akókó kan tó ń rajú kò sọ̀hún jẹ́jẹ́, kó máa yẹ kí ni, kó máa enjoy life mi tó wà lọ́hùn. Ó dà ìyún lẹ́pà kan náà. Ẹ jẹ́ kí a mú ìròyìn míì léè tí a tún kà fún yín láàárọ̀ yìí. Wọ́n lọ sọ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ wa Nàìjíríà wọ́n sọ nǹkan kan. Ṣé mo pé ilé iṣẹ́ léè tó ń tọ́jú owó nílẹ̀ wa yẹn là ń pè ní Office of the Accountant General. Ó ń tọ̀hún ó wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti ṣojú, kó sì sọ̀rọ̀, kó sì ṣe àlàyé báwọn ṣe ná owó. Àpòkọ rẹ̀ ní Mohammed Salah. A gbọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin bẹ̀rẹ̀ sí ní máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ìdáhùn tó ń fún wọn ó ń tako ohun tó wà lọ́wọ́ wọn. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ n wá fún yín. Wọ́n ní ilé iṣẹ́ èyí tí a mọ̀ sí FRSC, àwọn ẹ̀ sọ wípé àwọn kó owó tó tó ₦1.5 billion fún ilé iṣẹ́ ọ̀hún. Àmọ́ Sela wá sọ wípé ₦27 million ni àwọn gbà lọ́wọ́ wọn. Billion, million, ṣe wọn pé ìyọ̀nà ẹ̀rọ yẹn yàtọ̀ gan. Now, Ilé Ìgbìmọ̀ Aṣòfin wa rí wípé gbogbo àwọn pépà tí àwọn tó jẹ́ accountant general yìí kó wá, ó rí pé gbogbo ẹ̀ ti pẹ́, kódà kò wá updated. Ìyẹn ni pé wọn kò ń ṣe ojoojúmọ́ gan ni wọ́n ń ṣe àfikún àti àyọkúrò lójoojúmọ́ ló ń ṣe gbogbo ohun tí ẹ kọ́ máa ṣe. Ìyẹn ni pé wọ́n kọ́ wá ti kọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn lè gbé sẹ́gbẹ́ kan. Ṣé mo pé bí wọ́n bá ṣiṣẹ́ oníkan tó ń pè ní consistency, tẹ́ bá ń ṣiṣẹ́ ẹ pé tó bá ń gbó wá lẹ́ ń ṣàkọsílẹ̀, tó bá ń gbó wá lẹ́ ń ṣàkọsílẹ̀, ẹ̀ dẹ̀ update ẹ̀ lójoojúmọ́. Ṣé mo wípé èyí tó wà lọ́wọ́ yóò ní tako èyí tó wà lọ́wọ́ ń tàn wọ́n? Ló jẹ́ pé láyé tá wà yín sìn yìí, ohun tó ń pè ní technology ó ti yàtọ̀, tẹ́ pé gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ automatically ni. Tó kan bá ti wọlé, automatically ni kí ni máa update ara ẹ̀. Kódà receipt gan automatically ni. Ṣùgbọ́n Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn sọ wípé níṣẹ́ lẹ́ tó ń fi ọwọ́ kọ receipt fún ẹnikẹ́ni tó bá kó wá sí ọ̀dọ̀ yín. Yàtọ̀ sí yẹn o, ẹ̀ tún wá update àwọn nǹkan tó wà lọ́wọ́ yín. Ó túmọ̀ sí wípé ẹ ṣì wà lóhun tó ń pè ní analog, nípa ẹ ṣì ń ṣe ìṣúná, ẹ ṣì ń tọ́jú owó gẹ́gẹ́ bí tayé àtijọ́. Ẹ lo tayé ìsìn yìí láti ṣe kíni, láti fi ṣe ìtọ́jú owó dáadáa, láti fi kọ owó wọlé, owó tẹ̀ ń gbà wọlé. Ẹ lo ohun tó ń pè ní auto digital láti fi ṣe bẹ́ẹ̀.
Iléeṣẹ́ ẹnì ẹ̀kọ́ tó yá tó wá mọ̀ sí Fálékè, ìyẹn James Fálékè, tó jẹ́ olórí kọ̀ọ̀kan lè tó ń rí sí owó nílé ìgbìmọ̀ aṣòfin kékeré, ó sọ̀rọ̀ inú bí gan. Ó ní pé ah, kí ló fẹ́ máa fa ọgbẹ́lẹ̀ yìí? Ṣé rí, èmi ò rí àwọn àtìláàwí yìí bá wí o, èmi ò rí wọn bá wí. Nígbà tó jẹ́ wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀tọ̀ làwọn tá máa ń kó sí àwọn apá àbìkan, ọ̀tọ̀ làwọn ẹ̀yà tó máa ń kó sí apá àbìkan. Ẹ ti bàbá wípé alájú jura wa lọ ni. Ṣe rí gbogbo ohun tí wọ́n ń sọ yìí nílé ìgbìmọ̀ aṣòfin yìí, gbogbo ẹ̀ ló jẹ́ tuntun sí ẹni tí wọ́n ń sọ fún. Ìgbà ẹ ṣe máa fọwọ́ kọ́ ọwọ́ kọ́ ni, ọwọ́ náà ni ọwọ́ ṣe máa kọ́, ó jẹ́ tuntun sí wọn. Ṣé wọ́n ti nígbà kan rí ẹnìkan tó jẹ́ olóṣèlú nílẹ̀ níwa Nàìjíríà, ọ̀dọ́ ni, ṣùgbọ́n láti apá àríwá ló ti wá. Nígbà tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà gbégi lé Twitter lílò, ó ní pé ṣé àwọn ọmọ Nàìjíríà fẹ́ jẹ Twitter? Kò mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń rí owó lórí Twitter yẹn, kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe business tiẹ̀ lórí Twitter, kò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìpolówó lórí Twitter. Wọn kò mọ̀ tún mọ̀ ẹ̀ ní èyí tó dífá fún àwọn tó wà níbàyìí náà wípé wọn ò mọ̀ tún mọ ibi tó wà yẹn. Wọn mọ̀ wípé ilé ayé ó ti lọ sókè. Nígbà tí one point something billion, one point something trillion billion, 1.5 billion wọlé, tẹ́yìn sọ pé 27 million lẹ́rí. Tó bá yá, a máa ní kò sówó ní Nàìjíríà. Tó bá yá, a máa ní a fẹ́ lọ yáwó. Àwa ń jẹ gbèsè mọ́ gbèsè, jẹ gbèsè mọ́ gbèsè. Ẹ jẹ́ wọn bá tó ń jẹ gbèsè ń sìn, tó bá ṣe hẹ́rẹ́ lẹ́nu, àwọn olóòmà san gbèsè yẹn, àwa àbí? Tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ń sápò nílẹ̀ Nàìjíríà, wọ́n ń jẹ gbèsè. Ẹ jẹ́ táwọn olóńjẹ gbèsè ló ń jẹ gbèsè dè nísìnyí, wọ́n ti fẹ́ lọ yá owó mi 11 point kìíní kan trillion naira. Àwọn olóńjẹ àdè náà wọ́n dẹ̀ máa pe owó ọ̀hún. Táwọn àjọba àṣùgbà náà wọ́n nílò owó, wọn ò ní fún wọn lówó. Wọ́n á dẹ̀ lọ máa yá owó, àwọn dẹ̀ máa fi ṣe nǹkan tá à ní rí. Tó pé ọ̀rọ̀ yóò yé mi báyìí. Nísìnyí àwọn lè ń ṣe owó kúmọkùmọ ni o, tó yẹ pé wọn ò lo kan tó ń pè ní automatic kíní, wọn ò lo digital way láti máa fi ṣe àkọọ́lẹ̀ owó tó ń gbà. Wọ́n sì ń lo táyà àtijọ́ analog, tó yẹ pé lọ́ba yà wá gbọ́ pé iná ó ti jó ọ́fíìsì o, gbà yẹn àwọn òróró mọ̀, owó eku ti jó, owó ti jóná. Tó bá yá, à ń lè sọ nǹkan pa ẹ̀ mọ́. Gbàdé pé pépà pépà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí gbogbo bá wà digitalize, ó rọrùn fún wa láti sọ pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, kódà kí nǹkan ṣẹlẹ̀, ṣùgbọ́n pépà tó wà ń bẹ̀ tí wọ́n wà digitalize yẹn, a ní àǹfààní láti rí gbogbo àwọn records èyí tá a ti ní tẹ́lẹ̀. Ṣe rí ilẹ̀ wa Nàìjíríà, àfikún lè máa rí iṣẹ́ àǹfààní níbi tí àwọn orílẹ̀-èdè kan ti ń jó àjòrè wájú, kó ló máa yẹ káwọn máa jó àjòrè ẹ̀yìn. Àfikún ló ń ṣàánú wa nílẹ̀ yìí, torí pé láwọn apá àbìkan orílẹ̀-èdè Nàìjíríà ń tẹ̀síwájú, láwọn apá àbòmíì ẹ̀yìn làwọn bí ètò ààbò, ìyẹn ò tiẹ̀ ṣe máa fẹnu sọ. Ẹnìkan, anybody ò ní láti sọ fún wa pé nílẹ̀ Nàìjíríà o, à ń tẹ̀síwájú lórí ètò ààbò. Kò sí èyí sẹ́ni tó máa gbà. Kódà lórí ọ̀rọ̀ pé à ń tún tọ́jú owó, Nàìjíríà mùsùlùmí wa gbọ́ pé eku wá gbówó mì, èkó ló gbówó mì. Kódà tó bá yá, wọn àgbẹ̀ sí máa sọ pé igi ń gbówó mì nílẹ̀ Nàìjíríà. Òun rèé o, 1.5 trillion naira, trillion billion naira. Wọ́n sọ wípé owó táwọn rí is ₦27 million. Ẹ̀yìn pé ọ̀nà yẹn jìn gan. Kódà a mú ìròyìn míì wá fún yín nígbà tó sọ wípé ọmọ El-Rufai, gbogbo alámọ̀ ọmọ ọ̀hún dáadáa fún àwọn tó bá láǹfààní láti mọ̀, tó kọ̀ ń jẹ́ Bashir El-Rufai. Òun ló ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí àjọ ASUU sọ wípé àwọn tó ti sún ohun tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì síwájú. Gbogbo alámọ̀ pé àjọ ASUU ti wà nínú ìyanṣẹ́lódì nísìnyí, ilẹ̀ ti tà sí. Bẹ́ẹ̀ àwọn kan sọ wípé ó ti ń tó 176 days sókè díẹ̀ sí. Ṣe mọ̀ pé àjọ ASUU bẹ̀rẹ̀ sí ìyanṣẹ́lódì náà láti ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí tí di àkókò yìí, tó yẹ pé wọ́n dẹ̀ ti sún kíní ọ̀hún síwájú díẹ̀ sí. Ṣùgbọ́n ọmọ tí a mọ̀ sí Bashir El-Rufai yìí, lẹ́yìn ìgbà tí àjọ sọ pé àwọn tó tún sún síwájú o, Ló bá mú fóònù rẹ̀, ló gba orí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀ lọ, ìyẹn Twitter, tó ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ó yẹ kí ìjọba gbégi dí ohun tó ń pè ní kó yẹ kó fagilé ASUU ni. Tẹ́gbó sọ bẹ́ẹ̀ kò bá tún wá dà. Ó ní pé ó lo ọ̀rọ̀ kan fún wọn tẹ́gbó máa sọ ní Yorùbá, ó ní pé ọ̀dẹ̀ ni wọ́n. Wọ́n ń pe àwọn tẹ́ pé wọ́n ju bàbá ẹ̀ lọ, tẹ́ pé ẹgbẹ́ kan náà ni wọ́n pẹ̀lú bàbá ẹ̀, tẹ́ pé ẹlòmíì tẹ́ ju bàbá ẹ̀ lọ nínú àwọn àjọ ASUU. Ó ń pè, ó ń bú wọn. Èyí túmọ̀ sí wípé ọmọ òun kò kàwé ńlẹ̀, kò kàwé Nàìjíríà nìyẹn. Sáyẹ́ pé lóòótọ́ ló kàwé ńlẹ̀ yìí, tó rí wípé àwọn tó wà tó ń kọ́ àwọn ní ilé ẹ̀kọ́, àgbàlagbà ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì ju bàbá òun lọ, á fi ọ̀wọ̀ fún wọn. Kò dẹ́ èyí ò dẹ̀ kí n ṣe àkọ́kọ́ ọmọ náà lè tó yẹ pé yóò máa gbẹ́nu ṣàṣàṣà bú abú àwọn tó jù lọ. Yorùbá bọ̀, wọ́n ní pé kọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísìnyí. Wọ́n ní ilé tá bá kọ́, wọ́n ní tá bá kọ́ ilé ṣùgbọ́n tá ò kọ́ ọmọ, ọmọ tí a kọ́ yẹn wọ́n ló máa yẹ kí ni, wọ́n ló máa gbé ilé tí a kọ́, òun ló máa gbé ta. Ṣé rí nílẹ̀ ayé yìí, kí òbí máa gbàdúrà pé tóun bá bí ọmọ tán, kóun ní àǹfààní láti kọ́ ọmọ òun kó sì gbọ́rọ̀ sóun lẹ́nu. Àwọn kan tẹ̀ wá sọ̀rọ̀ ni pé bíi bàbá bíi ọmọ ni, ọgọ́ kékeré kan kò sí lẹ́nu àwọn méjèèjì. Ọ̀rọ̀ burúkú tó jẹ́ lẹ́nu ọmọ yìí, ó bú àwọn tó ju bàbá ẹ̀ lọ wípé ọ̀dẹ̀ ni wọ́n, òpònú ni wọ́n, afọ́fúngbẹ́mu ni wọ́n. Mo dẹ̀ fẹ́ràn ọmọ Nàìjíríà náà, wọ́n gba sí fún ọmọ ọ̀hún. Ẹlòmíì sọ wípé ọ̀dẹ̀ ni, òpònú ni, ayírádà ni. Ọ̀pọ̀lọpọ̀ ìbú làwọn ọmọ Nàìjíríà náà bú. Wọ́n ní pé ṣé wọ́n tó kàwé nílẹ̀ Nàìjíríà, tẹ́pọ̀ òkè òkun ló ti kàwé, fún ọmọ òkè òkun ẹ̀, àwọn mọ̀ pé àjọ ASUU ń jà fún àwọn ni, torí pé báwọn náà ṣe máa ka ìwé táwọn máa lọ sílé ìwé, torí pé lẹ́yìn rẹ̀yìn àwọn ò ní lè pegedé láti pé àwọn fẹ́ fi ìwé táwọn kà, àwọn fẹ́ fi ṣiṣẹ́. Látàrí pé kí ni àwọn ohun tí ẹ káwọn mọ̀ tó yẹ kó kọ́ wọn gẹ́gẹ́ bí practical, àwọn ò láǹfààní sí. Báwo lè wọ́n ṣe máa lọ sílé ìwé fún ọdún 5, tẹ́gbẹ́ lẹ́yìn tó bá ṣe tán, wọ́n wá ní kó wá ṣe nǹkan báyìí nílé iṣẹ́ lọ́dún gbà ṣe á ní pé wọn ò tí ì ká wọn, àbá ní pé òun ò tiẹ̀ mọ̀ pa rárá. Ṣe torí pé kò sí ìmọ̀ tó tó àti èyí tó yẹ, kò dẹ̀ sí iṣẹ́ tó tó àti èyí tó yẹ ló fa ogun nǹkan bẹ́ẹ̀. Àmọ́ ọmọ òun bí a kò kí ń gbọ́ròyìn ni, bí a kò kí ń kàròyìn, bí a kò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin àjọ ASUU àtijọba ni tó fi ń yọ ẹnu ọ̀rọ̀ sóhun tó ń ṣẹlẹ̀, tó ní pé kí ìjọba kó gbégi dí àjọ ASUU. Ẹlòmíì tẹ̀ sọ̀rọ̀, ìyẹn ni pé bàbá ọmọ òun, ìyẹn El-Rufai, láti ọdún tó ti wà lórí ipò, ṣé ó tiẹ̀ rí bí gbógun ti àwọn agbésùnmọ̀mí, pé àwọn agbésùnmọ̀mí ti gbàjọba ní ìpínlẹ̀ ọ̀hún? Ṣé mọ̀ pé ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó bá rò bóun gbọ́n, kò mọ̀ pé òun tanná wá ọ̀rọ̀ míì ni. Ohun tó mọ òun ò mọ̀ wípé wọ́n máa gbé pàdé òun lọ́gbé pàdé ẹ̀ báyìí. Mo mọ̀ pé táwọn èèyàn máa ṣí ẹ̀rọ abẹ́yẹfò Twitter báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ti kọ síbẹ̀, tọ́lẹ̀ ti sọ síbẹ̀, tẹ́ pé a ní láǹfààní láti máa ka gbogbo ẹ̀ fún yín torí àkókò wa. Torí ẹ̀, gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin olóyè tẹ́ ń wò mí, tẹ́ láǹfààní láti máa wo ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ jọ̀ọ́, ẹ rí dájú pé ẹ kọ́ ọmọ yín ní ìwà ọmọlúwàbí, torí pé ohun tó bá sọ ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ohun tó bá kọ́ ọmọ wa, òun gan ló máa wù níwà síta. Ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n dà pé ó ti wà nínú ẹ̀jẹ̀ ni, kò ṣe yọ mọ́. Kéèyàn máa sọ̀rọ̀ sáwọn àwọn àgbàlagbà tó jù lọ kò kí ń ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Ẹ wo, ẹ jẹ́ ká gbìyànjú sí apá àbìkan náà láàárọ̀ tòní. Bákan náà, ṣé mo wípé àwọn kan tí a mọ̀ sí ẹgbẹ́ Ohanaeze ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe gbé kíní fún Tompolo, ìyẹn ṣíṣe ọ̀pá epo fún Tompolo, tí àwọn Arẹwà wa ń kọminú tó gbé kíní síta pé àwọn ò ṣe, àwọn ò fẹ́, inú àwọn ò dùn sí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ìbéèrè kan fẹ́ bi wọ́n. Epo yìí, ọ̀pá epo yìí, ṣe bí apá gúúsù gúúsù àbí àti apá gúúsù ìwọ̀ oòrùn ló wà? Kí ló kan tọ̀dọ̀ tàwọn tó jẹ́ àríwá ń bẹ̀? Ṣe bí àwọn Ìgbò tóun ti àwọn South South, àwọn ló ní epo. Ẹ jọ̀ọ́, kí ló kan ti àwọn apá àríwá tẹ́ pé ohun tí ọ̀pọ̀ wọn lọ máa dá sí? Táyé pé nǹkan tí wọ́n ní ta ń yẹnu, ta ló tó bẹ̀ láti yẹnu síbẹ̀? Ní báyìí, wọ́n gbé ìwé, wọ́n gbé pálí. Ẹ jọ̀ọ́, ṣé àwọn ní kó wá pè kó wá máa ṣọ́bẹ̀ ni?
Ṣé gbọ́dọ̀ táwọn aláìní kan sọ ni pé ṣé kọ́ pè yín ká máa ṣọ́ epo ni? Tó gbọ́dọ̀ yóò yé àwọn báyìí. Ẹ wo, ó yẹ kó ti yé ẹ̀yin ọlọ́gbọ́n ayé, bẹ́ẹ̀ ó yẹ kó ti yé ẹ̀yin olóye wípé orílẹ̀-èdè wa Nàìjíríà, àfi kí Elédùà wa ṣàánú wa ń bẹ̀ ni. Àwọn kan wò bóyá àwọn ní opportunity àbí àwọn lágbára ju àwọn kan lọ nílẹ̀ yìí. Bákan náà, nínú ìròyìn kan tá a mú wá fún yín pé ọlọ́pàá kan léyìí tó fi agídí ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan tó ju ọmọ ọdún 17 lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ láti oṣù kẹta. Wọ́n ní pé ọlọ́pàá yìí ó mú fóònù, ó fi ya fọ́nrán ọmọ náà lẹ́yìn ìgbà tó parọ́ mọ́ ọmọ náà tán wípé ọmọ náà jí òun lówó, ìyẹn owó tó tó bíi half a million, ìyẹn 500,000 naira, ìlàjì mílíọ̀nù náírà. Ó wá ya fọ́nrán rẹ̀, bẹ́ẹ̀ sì ló tún bọ́ òun àti ọ̀rẹ́ rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́. Ṣé rí àwọn ọlọ́pàá, wọ́n ti wo àwọn ìwà burúkú kan sẹ́yìn tó jẹ́ pé ọwọ́ ò bà wọ́n, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí tẹ́ pé ìjọba àpapọ̀ ti tán láti rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí máa yan àwọn kọ̀ǹda nínú rẹ̀ sínú wọn, ló jẹ́ wípé àṣírí wá ń tú. Inú tèmi máa dùn tí irúfẹ́ ìgbésẹ̀ yìí bá bẹ̀rẹ̀ sí máa lọ, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa bọ́ta, kó bẹ̀rẹ̀ sí máa nawọ́ sí àwọn tó jẹ́ kọ̀ǹda nínú rẹ̀ sínú àwọn ilé àwọn iṣẹ́ yìí, bóyá ológun ni wọ́n ní o, bóyá ọlọ́pàá ni wọ́n ní o, kó bẹ̀rẹ̀ sí máa nawọ́ sí wọn, kó lè máa yọ wọ́n kù lẹ́nu iṣẹ́, tí pé irú wọn, wọn ò gbọdọ̀ sọ wípé àwọn wọṣọ ológun àbí àwọn wọṣọ iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ bíbá ẹ̀kan ni a máa fi rí mọ́ lórí ètò tàwa láàárọ̀ tòní, ẹ̀yẹn ètò wa Ojúmọ́ Aláyọ̀. Mo wí pé ẹ̀yin náà ti mú nǹkan àbí èmi ìdìbò ń bẹ̀. Ẹ láǹfààní o láti dá sí ètò yìí, bó tẹ̀jẹ́ wípé a ti ń lọ fún tàárọ̀ tòní. Ẹ láǹfààní láti fi èròǹgbà yín àti ohun tí ẹ rò lọ́kàn sí ọwọ́ ìsàlẹ̀ yín níbi comment section yìí yẹn. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bákan náà, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ wò ó níwọ̀n pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú ìjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, èyí tí láǹfààní láti pè kẹ́sì béèrè fún ìpolówó ọjà. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa lọ ná, torí pé àjò lè dùn títí kó nílé má rí lè o. Túndé Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi. Tí dọ̀là táti máa fi tó ń tayọ̀ pàdé, èrè lójú owó ń rí o, èrè lójú wa yóò máa rí lágbára àṣẹ Elédùmarè, àmín o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.